Ǹjẹ́ ẹ ṣì rántí ìṣẹ̀lẹ̀ ibi tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 1 oṣù kínní ọdún 2023, níbi tí àwọn ẹni ibi kan tí wọ́n pa odidi ìdílé kan run, ìyẹn ọ̀gbẹ́ni tó fi ìgbà kan jẹ́ òṣìṣẹ́ báǹkì àpapọ̀ ilé wa, ìyẹn Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Fátilóyè, ìyàwó rẹ̀ Bukola àti ọmọ kan ṣoṣo tí wọ́n ní, Ọrẹolúwa Fátilóyè? Gbogbo lílọ bíbọ̀ ní ilé-ẹjọ́ ni ó ti parí báyìí nígbà tí adájọ́ ti ṣe ìdájọ́. Àwọn afurasí mẹ́sàn-án ni wọ́n gbé wá sí iwájú adájọ́ nínú ẹ̀sùn kíkà 24 tó dá lórí ìpànìyàn, ìdígunjalè, ìbànkanjẹ́ àti ìlẹ̀dí-àpò-pọ̀ láti ṣebi. Lẹ́kan Adékànbí, Ahmed Ọ̀dẹ́tọ́lá àti Waheed Adéníyì tí wọ́n tùpàǹpá tí wọ́n ṣiṣẹ́ ibi náà láti pa àwọn mọ̀lẹ́bí náà ni wọ́n dájọ́ ikú fún wípé kí wọ́n yẹ igi fún wọn tàbí kí wọ́n gún wọn ní abẹ́rẹ́ ikú. Ìyá olùjẹ́jọ́ àkọ́kọ́, ìyẹn Lẹ́kan Adékànbí, arábìnrin Adẹnìkẹ́ Adékànbí, ni wọ́n dá ẹjọ́ ẹ̀wọ̀n ọdún 2 fún, nígbà tí ìyàwó Lẹ́kan Adékànbí yìí tí ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni wọ́n fi sí ẹ̀wọ̀n ọdún 2 fún lílẹ̀dí àpò pọ̀ láti díwọ́ ìdájọ́ òdodo. Adájọ́ Adébọ̀wálé ni ó tún fi Usman Azeez, ẹni tó jẹ́ mẹkáníìkì tí ó ṣe àtúpalẹ̀ ọkọ̀ Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Fátilóyè tí ó sì tà á ní ẹgbẹ̀rún lọ́nà 120 náírà ni wọ́n fi sí ẹ̀wọ̀n ọdún 14, nígbà tí Àánúolúwapọ̀ Owólàjà, ẹni tí wọ́n tà á fún, tí òun gba ẹ̀wọ̀n ọdún 6. Abbas Ọ̀dẹ́tọ́lá àti Lukman Adéwúsì ní adájọ́ ní kí àwọn máa lọ nítorí wọn ò jẹ̀bi. Fún mọ̀lẹ́bí Fátilóyè, lóòótọ́ ni wọ́n ti ṣe ìdájọ́, ṣùgbọ́n irú ìdájọ́ báyìí kò lè mú àwọn òkú tí wọ́n ti kú láti padà wá.
Wọ́n pa wọ́n, wọ́n pa wọ́n, ṣàlẹ̀ rẹ́gbọ̀n mi mọ́, àwọn lè rẹ́ mọ́. Gbogbo ìdájọ́ òun gbàgbé pé ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ̀gbọ́n yẹn ti ṣe pé wọ́n ti dájọ́ fún mọ́ yẹn, ọkàn wa tún wá wà at rest.
Agbẹjọ́rò fún olùjẹ́jọ́ kìíní, ìkejì, ìkẹta àti ìkarùn-ún ni ó sọ pé ó ṣeé ṣe kí àwọn oníbàárà òun gba ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn lọ. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.